Aláròye máa wí o.
Ṣé iléeṣẹ́ NNPC lọ̀gá Tinubu ni àbóun lọ̀gá wọn? Àwọn ohun méjì pàtàkì kan ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù tó ń fìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn nǹkan méjèèjì sì fi hàn pé lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù yìí o, kò sáàyè sọ ọ̀rọ̀ kankan ńbẹ̀ mọ́ báyìí. Nǹkan ti dàrú mọ́ ààrẹ wa lọ́wọ́. Àkọ́kọ́ ni pé owó sọ́bsidì, ìyẹn owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù yìí táàrẹ Bọ́lá Tinubu kágídí borí pòun kò ní í san. Wọ́n ti ń san kinní ọ̀hún o. Kódà èyí tí wọ́n ń san báyìí fẹ́rẹ̀ ju iye tí wọ́n ń san tẹ́lẹ̀ lọ. Lọ́nà kejì, àwọn tíjọba yìí pàṣẹ fún pé kí wọ́n máa tepo rọ̀bì fún iléeṣẹ́ ìfọpo Dangote àtàwọn iléeṣẹ́ kéékèèké míì tó ń fọpo ní Nàìjíríà wá ti jáde. Wọ́n ní kò sí báwọn ṣe lè máa tepo rọ̀bì táwọn Dangote àtàwọn tó kù yìí lè fọ̀ di bẹntiróòlù fún wọn. Wọ́n ní kí NNPC fúnra ẹ̀ máa tepo fún wọn nítorí NNPC lépo tó pọ̀ ju tàwọn lọ, àti páwọn òfin kan wà tíjọba Nàìjíríà gbọ́dọ̀ tẹ̀lé lórí ọ̀rọ̀ pé wọ́n ń tepo yìí. Ohun téyìí túmọ̀ sí ni pé àṣẹ tíjọba àwọn Tinubu yìí pa lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù yìí ò lè múlẹ̀, bẹ́ẹ̀ nìnira ọmọ Nàìjíríà ò lè dínkù, nítorí báwọn wọ̀nyí ò bá ti tepo rọ̀bì, ìyẹn epo tí wọ́n fọ̀ sí bẹntiróòlù fáwọn Dangote, epo tí wọ́n bá ń rà wá láti ilẹ̀ òkèèrè náà wọ́n ó máa tà fáwọn ọmọ Nàìjíríà. Kò sì sí bí yẹn ṣe lè má láàfíà tàbí fọkànbalẹ̀ fún wa láéláé, nítorí bówó dọ́là bá ṣe ń lọ sókè sí, bẹ́ẹ̀ ni ìdààmú àwọn ọmọ orílẹ̀-èdè yóò máa pọ̀ sí lórí ọ̀rọ̀ epo yìí. Béèyàn bá sọ páwọn Tinubu ó dòwó ìrànwọ́ epo yìí padà, kò sẹ́ni tí ó gbàgbọ́, nítorí ààrẹ fúnra ẹ̀ sọ pé ohun tó ń fìyà jẹ wá gan-an nìyẹn, nítorí àwọn oníjìbìtì kan, àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ kan, àwọn ọ̀dàlẹ̀ ọmọ Nàìjíríà kan ni wọ́n kàn ń gbowó yìí, àwọn ni wọ́n ń kó jẹ, táwọn míì ò sì ní í gbépo bẹntiróòlù wọ̀lú tí wọ́n máa gbowó sọ́bsidì lọ́wọ́ ìjọba. Àwọn míì ò gbépo bẹntiróòlù korobá 10 wọ̀lú, wọn ó gba sọ́bsidì owó 100 lọ́wọ́ ìjọba. Àwọn NNPC ni wọ́n sì ń sanwó yìí fún wọn. Ìyẹn ló ṣe jẹ́ ńgbà táwọn ọmọ Nàìjíríà gbọ́ tí Tinubu lòun yóò yọ sọ́bsidì yìí dànù, inú àwọn kan dùn. Wọ́n lọ́kùnrin náà ò fòpin síwá àbàjẹ́ láàrin àwọn òṣìṣẹ́ NNPC àtàwọn tí wọ́n ń gbépo wọlé látòkè òkun. Ṣùgbọ́n kàkà kí kinní náà dáa, níṣẹ́ ló dàrú. Kò sì sóhun tó dàrú ju pé ìjọba ò ní iléeṣẹ́ ìfọpo tó ń ṣiṣẹ́ lọ. Gbogbo ilé ìfọpo tó wà ní Nàìjíríà ò ṣiṣẹ́. Ìyẹn ni pé Nàìjíríà ò lè fepo korobá kan jáde fún lílò, àfi kí wọ́n repo yìí wá látòkè òkun. Gbogbo ayé ló pariwo pé tí wọn ò bá ti lè fepo táwọn ọmọ Nàìjíríà fẹ́ lò ní Nàìjíríà, ìnira ló máa mú wá. Kí ló dé táwọn rìfáìnrì tiwa ò ṣiṣẹ́? Àwọn wo ló wà nídìí ẹ̀? Báwo wọ́n ti ṣe lè ṣe táwọn ilé ìfọpo yìí ò ṣiṣẹ́? Ohun tí gbogbo èèyàn rò pé Tinubu àtàwọn èèyàn ẹ̀ máa gbájúmọ́ nìyẹn. Àmọ́ Tinubu ò máwọn olè, kò máwọn ọ̀bàyéjẹ́, bẹ́ẹ̀ ni kò ṣètò bí rìfáìnrì ẹyọ kan báyìí ó ṣe ṣiṣẹ́ ní Nàìjíríà. Ó kàn dé, ó lóun ò san sọ́bsidì mọ́ ni ní nǹkan fi dàrú bẹ́ẹ̀. Dangote tó wáá dá iléeṣẹ́ ìfọpo sílẹ̀ níbi tíjọba yìí bá ti jàjàbọ́ lọ́wọ́ àwọn olè aninilára gbogbo. Àwọn kan tún dúró, wọ́n ní iléeṣẹ́ Dangote ò ní ṣiṣẹ́, wọ́n ní kò ní répo tó lè fọ̀, wọ́n ní kò ní ní láńsẹ̀nsì tó lè fi tepo. Bẹ́ẹ̀ níjọba Tinubu wà ńbẹ̀ o. Wọ́n ń gbọ́ gbogbo eléyìí, wọ́n rí gbogbo eléyìí. Ǹjọ́ yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún Tinubu àtàwọn èèyàn ẹ̀ páwọn kan ló wà nídìí ìbàjẹ́ yìí, páwọn oníbàjẹ́ tí wọ́n ń rówó kó ní NNPC àtàwọn tí wọ́n ń repo wọlé lọ́nà bìrìbìrì ni ò lè jẹ́ kí Nàìjíríà bọ́ nínú ìnira látọjọ́ yìí, àti páwọn ni ò jẹ́ káwọn rìfáìnrì wá ṣiṣẹ́. Ṣé Tinubu àtàwọn èèyàn ẹ̀ wá máa láwọn ò mọ̀ pé tí rìfáìnrì yìí ò bá ṣiṣẹ́, kò sí bá a ṣe lè jàjàbọ́ nínú ìṣòro tá a wà yìí ni? Àti pé ṣé kò yẹ káwọn ìjọba wa jókòó kí wọ́n wádìí ohun tó fà á táwọn èèyàn yìí fi gbógun ti Dangote àti iléeṣẹ́ ìfọpo ẹ̀? Nígbà téèyàn lọ́kọ́ ńlẹ̀ tó takú pọ́wọ́ lòún fẹ́ẹ́ fi kó mi, ṣèjọba ò mọ̀ pé irú àwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀, ọ̀bàyéjẹ́ àtàgbẹ̀yìnbẹbọjẹ́ ni wọ́n ní? Kí wàá níjọba ń wò tí ò dá sẹ̀ríà fún wọn? Kí níjọba ń wò tí ò dá wọn tó bá yẹ kí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ dúró? Kí níjọba ń wò tó fẹ́ kí wọ́n ba Nàìjíríà jẹ́ mọ́hùn lórí? Níjọ́ wo níjọba Nàìjíríà fẹ́ẹ́ dojú ìjà káwọn tí wọ́n ń fà wá sẹ́yìn, tí wọn ò jẹ́ ká ní dàgbàsókè ẹyọ kan? Ìjọba tún bẹ̀rẹ̀ sí í san sọ́bsidì, pé gbogbo èrè tí NNPC bá jẹ, sọ́bsidì ní kí wọ́n máa fi san. Ṣéyìn ò burú ju ti tẹ́lẹ̀ lọ ni?
Ìjọba Nàìjíríà gbọ́dọ̀ dìde báyìí láti kọ lu gbogbo àwọn ọ̀bàyéjẹ́ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo iṣẹ́ rere tíjọba yìí bá lóun ṣe, aburú ni ó padà já sí o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.